Ẹ kú ojúmọ́ o, ẹ kú déédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú àṣálẹ́. Ẹ sáfàyè fi eléyìí tí ó bá tọ́ sí ní agbègbè ibi tẹ́yin bá wà. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ní déédé àsìkò yìí náà la mú dé ojú ìwòran yín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí YouTube. À ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà ní lórí Instagram, à ń jẹ́ gbàgede ìmọ̀_22. Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ náà ni oníròyìn yín. Síwájú, ẹ jẹ́ kí a gbọ́ àwọn kókó kókó tó wà nínú ìròyìn náà. Arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Babátúndé Babájídé Òtítọ́lójú ti sọ pé Tinubu ń jà ní o fún àṣeyọrí ẹgbẹ́ rẹ̀ àti pé kẹgbẹ́ náà lè fi ẹsẹ̀ múlẹ̀ nígbà tí PDP gbìyànjú láti rí i pé àwọn gba ìlú Èkó lọ́wọ́ ẹgbẹ́ rẹ̀ tí í ṣe APC. Bashar Lawal sọ pé ó kọjá sísọ o, kì í sì ṣe ní tá a máa ń rí púpọ̀ lára rẹ̀ o. Ọ̀rọ̀ tí Tinubu sọ ó kọjá ẹnu rẹ̀ púpọ̀ sí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Bashar Lawal ló sọ bẹ́ẹ̀. Arákùnrin kan tó jẹ́ onímọ̀ ẹ̀rọ pàtàkì kan ló mà ti gún ìyàwó rẹ̀, ó gún ọmọ rẹ̀ nítorí wípé ìyàwó kùnà láti padà sílé àti pé ọmọ náà kùnà láti padà sílé lẹ́yìn tó ti fi ìyà tó dọ́ṣọ̀ tó fi jẹ wọ́n. Àjọ tó ń mójútó ìbò ní ilẹ̀ Nàìjíríà tí a mọ̀ sí INEC, wọ́n mà ti fòfin de ìmáa lo ẹ̀rọ alágbèéká tí a mọ̀ sí tẹlifóònù ní àsìkò tí ìbò bá ti ń lọ ní ilé ìdìbò tá a mọ̀ sí polling booth. Bákan náà ni pé wọ́n gbà láyè o kí a máa fi ẹ̀rọ ayélujára ká máa fi polongo, ká máa fi sọ èsì ìbò fún àwọn tí wọ́n wà ní ibikíbi. Arábìnrin kan tí ó bímọ ìkókó, ó mà ti sọ ọmọ ìkókó náà nù ní ìlú Bauchi, wọ́n sì ti rí ọmọ náà yìí. Ní ìpínlẹ̀ Nasarawa, àwọn ọlọ́pàá ti gba wọ́n ti rí ṣe àwárí àwọn ọmọ kan tó jẹ́ pé àwọn agbénipa wọ́n jí kó ní ilé kọmíṣánná kan nínú ẹni tó jẹ́ Population Commission, ẹni tó jẹ́ ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀. Wọ́n pa bàbá yìí, ṣùgbọ́n wọ́n kó àwọn ọmọ rẹ̀ lọ, ṣùgbọ́n ọlọ́pàá ti wá wọn rí báyìí. Èèmọ̀ rèé o, arábìnrin kan ló máa lọ ṣe ètò yọ́nú yọ́ǹdì tí a mọ̀ sí plastic surgery, ó sì ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó bá ikú rẹ̀ pàdé níbẹ̀. Afẹ́fẹ́ gáàsì òun ló ti múná o, tó sì pa èèyàn, tó sì ṣe èèyàn 20 léṣe ní ìlú Kánò. Ọmọ Nàìjíríà kan tó fi Amẹ́ríkà ṣe ibùgbé, òun ló para rẹ̀, ló pa ìyàwó, bẹ́ẹ̀ náà ni ó pa ìyá ìyàwó rẹ̀. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Brentford, wọ́n mà ti ń dọdẹ ẹnìkan, ta ni Dennis níjẹ́, tí í ṣe ọmọ Nàìjíríà àmọ́ ò tó ń gbá bọ́ọ̀lù ní ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ á wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan láti jẹ̀gbádùn ètò ìròyìn tí a mú wá lónìí. Bí mo bá ti kà á bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ ṣe bá mi gbà ó. Ẹ kúkú ti mọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ a kì í ṣe àkàròyìn, àmọ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́ òjòjò ń ṣògùn ara ògùn òlé. A sì ṣe ládùúgbà pé kọlọ́mbà wà fún lálàáfíà. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹ ṣe bá wa buwọ́lu ṣánẹ́ẹ̀lì tá a wà yìí, ìkànnì tẹ́yìn tí ń wò wá yìí gan-an, ó bá dórí Facebook ni Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ làwà. Ẹ wo ibi tí wọ́n kọ follow síbẹ̀, kẹ́ follow wa.
Bákan náà ní gbogbo àjò Instagram lẹ́yìn tí ń wò wá, a wà lórí ìkànnì gbàgede mọ̀_22. Ẹ wo ibi tí wọ́n kọ follow síbẹ̀, kẹ́ ẹ tẹ̀lé wa bẹ́ẹ̀. Bó bá sì dórí YouTube lẹ́yìn tí ń wò wá, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe síbẹ̀, tẹ́yìn ò bá tí tẹ̀ tẹ́lẹ̀, kẹ́ ẹ tẹ̀, kẹ́ ẹ tẹ̀lé wa. Bákan náà ni pé aago tó wà níbẹ̀ tí wọ́n yà bí aago báyìí, ẹ bá wa tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, kẹ́ ẹ tẹ all all tó bá yọ sí yín. Ẹ all tẹ̀tẹ̀ yìí fi túmọ̀ sí pé gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣètò lórí Bàbá Gbàgede Mọ̀ TV àbí èyíkéyìí tẹ́ bá wà nínú àwọn ìkànnì wa, ẹ fẹ́ máa wò ó lóní kedere. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Tinubu ń jà ní o wípé kí ìfẹsẹ̀múlẹ̀ kó lè wà fún ẹgbẹ́ rẹ̀ ní ìlú Èkó ní ìgbà tí PDP tí wọ́n gbé ọgbọ́n ìyíníke wọn dé o láti fi gba ìlú Èkó lọ́wọ́ rẹ̀. Babájídé Òtítọ́lójú ló sọ eléyìí lónìí. Ó sọ pé àwọn ẹgbẹ́ PDP, oríṣiríṣi ọgbọ́n ni wọ́n ti lò láti rí pé àwọn gba ìjọba Èkó lọ́wọ́ APC àti lọ́wọ́ Tinubu. Ìdí rèé tó fà á tó jẹ́ pé nígbà tí Tinubu wà ní gómìnà, ó sa gbogbo ipá rẹ̀, ó sì rí i pé wọn ò rí Èkó gbà lọ́wọ́ òun, kódà lẹ́yìn tí ó sì ní gómìnà mọ́. Babájídé Òtítọ́lójú sọ eléyìí lónìí lórí ètò kan ní ìkànnì TVC níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Babájídé Òtítọ́lójú sọ pé nítorí àti bá fẹsẹ̀ múlẹ̀ ẹgbẹ́ yìí ló fà á tí Tinubu fi gbìyànjú láti rí pé Fáṣọlá, Babátúndé Fáṣọlá tó jẹ gómìnà tẹ́lẹ̀, ó rí pé òun fà jáde, ó sì di gómìnà ní ìlú Èkó nítorí pé àti fẹsẹ̀ ẹgbẹ́ náà múlẹ̀ ní. Láti ìgbà náà wá ló sì jẹ́ pé Tinubu ṣe wàhálà gudugudu méje àti yàyà mẹ́fà láti rí pé ẹgbẹ́ APC fi ẹsẹ̀ múlẹ̀ o ní ìlú Èkó. Bákan náà ni pé PDP ò rí ọwọ́ mú láti gba ìlú Èkó ní ọwọ́ wọn. Ọ̀rọ̀ tó sọ ó ju ẹnu rẹ lọ, eléyìí ò kí dẹ̀ ṣe tó máa ń ṣe tẹ́lẹ̀ o. Ta ló sọ bẹ́ẹ̀? Babachir Lawal ló sọ bẹ́ẹ̀ sí olóyè Tinubu, ẹni tó ti jẹ́ alága, ẹni tó ti jẹ́ akọ̀wé fún ìjọba àpapọ̀ tìlú Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Babachir David Lawal. Òun ló mà sọ báyìí wípé àṣìsọ ọ̀rọ̀ pátápátá ni o ní ọ̀rọ̀ tí wọ́n sọ pé Tinubu sọ sí ajagunfẹ̀yìntì tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè ìlú Nàìjíríà, Ọ̀gágun Muhammadu Buhari, lélẹ́yìí tó jẹ́ pé ẹgbẹ́ APC ní gbogbo yíjọ wà o, tó sì jẹ́ pé aṣíwájú sì lanu pàkà ló sì sọ̀rọ̀ sí pírẹsidẹ́ǹtì ìlú Nàìjíríà. Bàbá Ṣàrù sọ pé ọ̀rọ̀ àhesọ pátápátá àti pé ọ̀rọ̀ àlùfàṣà pátápátá ni o fún Tinubu láti máa sọ ìsọkúsọ tó sọ lẹ́nu yìí wípé òun lòún gbé Buhari dé ipò ààrẹ ìlú Nàìjíríà. Ó Buhari tábà gbàgbé, Tinubu sọ eléyìí ní ìlú Abẹ́òkúta wípé Buhari ti fẹ̀yìntì tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìṣòṣèlú, òun lòun sì lọ gbé dìde padà láti ìlú Katsina wípé kó máa bọ̀ o, eléyìí ṣú ọ̀fun ṣúọ̀ bàǹkà ni, eléyìí ju 1xBet lọ, kó máa bọ̀ kó wá jẹ pírẹsidẹ́ǹtì ní 2015. Tóun sì rí i pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ lẹ́yìn tí Buhari ti fìdí rẹmi lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Báṣàrù wa sọ pé irú àwọn ọ̀rọ̀ báyìí kò tọ́ sírú rẹ̀ láti máa sọ̀rọ̀ eléyìí jáde o lẹ́nu sí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ìlú Nàìjíríà. Onímọ̀ ẹ̀rọ kan rèé tó ti fi ọ̀bẹ gún àtìyàwó àtọmọ rẹ̀, ó gún wọn yánnayànna, àfi bíi tó ń tẹran, àfi bíi tó sì ń pẹran. Ṣùgbọ́n ní tá a gbọ́ ni pé onímọ̀ ẹ̀rọ ni, kì í ṣalápàtà. Kí wá nìdí tó fi gún wọn? Ó sọ pé gbogbo ìgbà, torí wọ́n bi ìyàwó rẹ̀ léèrè tó, ìyàwó ní gbogbo ìgbà lọ́kọ òun máa ń lu òun, àfi bí ẹni tó lu aṣọ òfì, àfi bí ẹni tó lu bàrà. Arábìnrin tó jẹ́ ọmọ ọdún 39 tí orúkọ rẹ̀ ń jẹ́ Victoria Emmanuel, òun ló ti ṣàlàyé o bí ọkọ rẹ̀ Haruna Emmanuel Bó ṣe gún òun yánnayànna bí ìgbà wípé alápàtà ogun ẹ̀ràn. Victoria sọ pé òun ti ń fi ara da ìmọye ìyà láti ìgbà tóun ti fi ọkọ òun láti ọdún 16 sẹ́yìn, 16 years ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní láti ìgbà yìí lọ́kọ òun ti ń lù bí ẹ tó lu aṣọ òfì, ló sì jẹ́ pé tó bá lu òun tán, tójú rẹ̀ bá ká, yóò tún padà máa bẹ̀ òun. Eléyìí ló fà á tó fi jẹ́ pé òun kẹ́rù kúrò nílé láìmọye ìgbà. Bó bá sì wá, yóò gbé àwọn pásítọ̀ lẹ́yìn láti wá bẹ òun ní ibikíbi tóun bá kó lọ, pé kóun jọ kóun padà wálé. Òun náà sì padà wálé. Ó nígbà tó tó àsìkò kan, òun sọ fún pé kó máa kọwọ́ bọ̀wé póun ò jẹ́ lu òun mọ́ o. Àmọ́ fún ìyàlẹ́nu, ọ̀rọ̀ yóò má rí bẹ́ẹ̀ lélẹ́yìí tó jẹ́ pé pàápàá jùlọ ní òpin ní ìparí oṣù, ìparí ọdún December 28, 2021, ó ní òun fẹ́ kú nígbà tí ọkọ òun fún un lọ́rùn, àfi bíi tó fẹ́ fún òun pa, àfi bíi pé pọnpẹ́ mú ẹran tó fún ẹran lọ́rùn náà ni ọkọ òun ṣe fún òun lọ́rùn. Nígbà tí Ọlọ́run jàjà yọ òun, òun gbé ọkọ òun lọ sí àwọn àjọ tí wọ́n mójútó ẹ̀tọ́ ọmọnìyàn tí a mọ̀ sí Human Rights Group. Ó láwọn ẹni yìí wá òun lọ sí ọ̀dọ̀ wọn, wọ́n sì pe ọkọ òun. Wọ́n wá sọ pé kí ọkọ òun kí ọwọ́ bọ̀wé ní ìlú Kaduna, àmọ́ kọ̀ o láti fi ọwọ́ bọ̀wé. Ṣùgbọ́n o, gbogbo àwọn ibi tó kù ló ti kọwọ́ bọ̀wé, tó sì sọ pé láyé o, òun ò tún jẹ́ náà mọ́. Àmọ́ tó yani lẹ́nu ni pé ọkùnrin yìí o, àfi bí ẹni lu bàrà náà ní máa ń sì nà òun. Ó ṣe eléyìí fa títí fún ọdún 16. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, obìnrin Victoria Manuel lòun sá lọ, òun kó kúrò nílé, ó sì kó ọmọ òun. Ohun tó mú ọmọ náà sá kúrò nílé òjú pé ńṣe ni arákùnrin bẹ̀rẹ̀ sí ní lu ọmọ rẹ̀ débi wípé ọmọ sá lọ ọ̀dọ̀ yá, ló bá kó àwọn èèyàn lẹ́yìn o wípé ẹ wá lọ́ọ́ bá mi bẹ̀yàwó mi, èṣù ló ta mí o, èṣù ló ṣe mí o, ló jẹ́ kí n máa nà ìyàwó, bí n bá nà tán lójú mi ó kà á. Àwọn èèyàn bá tún gbá tẹ̀lé o láti lọ́ọ́ bẹ̀bẹ̀ tó wọ́n ní gbà tó débẹ̀ o, bókànràn kó bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ìyàwó ní lá o, òun ò padà sí ilé rẹ̀ mọ́. Ibẹ̀ nínú ti bí arákùnrin ló bá tilẹ̀kùn, ló bá kí ìyàwó mọ́lẹ̀ o. Ó ló fún òun lọ́rùn, ló bá bẹ̀rẹ̀ sí ní gún òun yánnayànna. Ọlọ́run ló yọ òun tí ò gún òun lọ́rùn. Ogun nígẹ̀, ogun lábíá, ogun káàkiri. Ó nígbà tó kára ní ọmọ rẹ̀ ọkùnrin nìyẹn bá súnmọ́ bàbá rẹ̀, ló wọ tuurutu pé bàbá ò ní pa ìyá mi lójú mi. Ní bàbá bá fi ìyá Victoria lẹ̀ o, tó jẹ́ ìyá rẹ̀, ìyàwó rẹ̀ tí ń jẹ́ Victoria, ló bá fi sílẹ̀, ló bá kí ọmọ mọ́lẹ̀ o. Bó tún ṣe bẹ̀rẹ̀ sí ní gún ọmọ rèé. Ariwo náà ló ta àwọn aráalé lólobó tí wọ́n fi já ilẹ̀kùn tipátipá, tí wọ́n fi gba ọmọdékùnrin àtìyá rẹ̀ yìí ní ọwọ́ bàbá wọn tí ò jẹ́ kí ogun pa. Victoria wà ní ilé ìwòsàn bí a ti ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní bákúbáyè òun náà ní Victoria wà o. Ẹ wá rí Haruna alápàtà tó jẹ́ onímọ̀ ẹ̀rọ tẹ́lẹ̀ tó da alápàtà ọ̀sán ó ju ọ̀bẹ lẹ̀ ni o, ó fi fóònù rẹ̀ lẹ̀, kódà ó fi mọ́tò, ó fi kọ́kọ́rọ́ mọ́tò lẹ̀ pàápàá, ó sì ti sá lọ. Ó júbẹ̀ horo, ó nà pápá bòrà. Lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ yìí, wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti ń wá kiri. Ní ìlú Nasarawa o, wọ́n ní àwọn ọlọ́pàá ti rí àwọn ọmọ ẹni tó jẹ́ kọmíṣánná fún population tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹni tó jẹ́ ọ̀gá fún Population Commission. Wọ́n ní wọ́n mà ti tún rí àwọn ọmọ yìí o níbi tí àwọn apanirun tí wọ́n kó wọn sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ti mú wá pé ní ìlú Nasarawa, àwọn ajínigbé apanirun wọ́n lọ́ọ́ ká ẹni tó jẹ́ ọ̀gá pátápátá fún commission, National Population Commission, ẹni tó jọ̀gá wọn. Wọ́n ní wọ́n lọ́ọ́ ká mọ́lé ní ìlú Nasarawa, wọ́n sì pa arákùnrin yìí. Orúkọ rẹ̀ a máa jẹ́ Zakari Umaru Kibu. Òun náà ni wọ́n ká mọ́ tí àwọn agbébọn yìí sì pa sí ilé rẹ̀ ní ọjọ́ Sátidé ní Àṣùbà Báṣáyì ní Láfíà Local Government ní ìlú Katsina. Nílùú Nasarawa, ibẹ̀ ni wọ́n pa sí nígbà náà. Wọ́n sì kó àwọn ọmọ rẹ̀, wọ́n kó wọn lọ. Eléyìí tó jẹ́ pé àwọn ọlọ́pàá gbìyànjú láti wá àwọn ọmọ yìí, ṣùgbọ́n Ọlọ́run fún wọn rí o. Ohun tó wá yani lẹ́nu ni pé Àwọn ọlọ́pàá fi léde wípé àwọn ẹni yìí sá lọ pátápátá o, àwọn ò rí wọn mú, ṣùgbọ́n àwọn rí àwọn ọmọ wọn gbà padà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, CP Kọmíṣánná Adésínà Ṣóyẹmí, ló sọ bẹ́ẹ̀ wípé a sì ti rán àwọn èèyàn wa wípé lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fimúfínlẹ̀ lórí kí ni tó ṣẹlẹ̀ àti pé báwo ni wọ́n ṣe lè rí àwọn ọ̀daràn yìí mú. Èèmọ̀ lukutu pẹ́bẹ́pẹ́bẹ́. Ṣé ẹ mọ̀ pé ńgbà míì béèyàn bá yó tán, yóò máa fọwọ́ ara rẹ̀ wá bẹ́kùnbẹ́kùn kiri? Arábìnrin kan rèé o tó jẹun yó tán o, tó wá wò ó pé kóun yọnú yọ lẹ́yìn bí àlè apọnmita ló kù o. Ó mà lọ sí ilé ìwòsàn kan ní ibi tó jẹ́ pé wọ́n ti ń bá wọn yọyàn síta, tí wọ́n ń bá wọn yọ̀dí. Plastic surgery ni wọ́n ń pè é. Wọ́n ní wọ́n ń pe ilé ìwòsàn yìí ní orúkọ arábìnrin yìí a máa jẹ́ Christable, òun náà ni arábìnrin yìí jẹ́. Ó sì lọ síbi kan tá à ń pè ní Cynosure Aesthetic Plastic Surgery Clinic. Ibẹ̀ ló lọ ní ìlú Èkó. Wọ́n ló wà ní Maryland nílùú Èkó. Ibẹ̀ ló lọ fúnra rẹ̀ jẹ́jẹ́, fúnra ara rẹ̀ náà ló kówó lọ, fúnra ẹ̀ náà ló sì fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ síbi tí ó ti bá kúhe. Ó fún wọn lówó ní ẹ ṣáà máa bá mi ṣe o, kí n yọ nú kí n yọ lẹ́yìn bí àlè apọnmìtà. Èmi náà fẹ́ di slay queen, mo fẹ́ máa yọyọ̀ síta, mo fẹ́ káwọn èèyàn rí mi báyìí kan kórí wọn máa tanná lẹ̀ ní. Tó wọ́n bá ṣe kinní yìí lóòótọ́, ló bá di tẹ́jẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ, ẹ̀jẹ̀ yọ títí o. Ó sọ fẹ́ni tó bá ṣe pé ẹ wò mí ni, ẹ̀jẹ̀ máa ń yọ lára mi, máa ń pọ́n. Wọ́n ní kó máa ṣe faradà, láìpẹ́ yóò tó dá. Ẹ̀jẹ̀ ò dá títí tí Christable fi bá kú rẹ̀ pàdé lẹ́sẹ̀ òpèjì. Ṣé Yorùbá ní bí èèyàn bá jẹun yóò tán, yóò máa wá bẹ́kùnbẹ́kùn kiri ni. Wọ́n sì sọ pé ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Bí Christable ṣe bá ikú rẹ̀ pàdé rèé lójijì láìrò tẹ́lẹ̀. Afẹ́fẹ́ gáàsì ó ṣe èèyàn 20 léṣe. Bákan náà ni pé àìmọye ṣọ́ọ̀bù ló dáná sun o ní ìpínlẹ̀ Kánò. Wọ́n ní kò dín ní 20 èèyàn tí ó tó máa lùgbàdì afẹ́fẹ́ gáàsì tí a mọ̀ sí gas explosion tó ṣẹlẹ̀ nílùú Kánò láìpẹ́ yìí. Kò dín ní 20 èèyàn tó bá wàhálà pàdé láti bẹ̀. Bákan náà ni pé àìmọye ṣọ́ọ̀bù ló jẹ́ kó jóná rẹ́búrẹ́bú. Wàhálà ìṣẹ̀lẹ̀ ní déédéé aago 8 alẹ́ ní ọjọ́ Àlàmísì tó lọ yìí, lẹ́yìn tí ó jẹ́ pé sìlíndà kan tí wọ́n fi ń kó afẹ́fẹ́ gáàsì yìí sí pamọ́ sí náà ni ó búgbàmù, ló sì jẹ́ pé oríṣiríṣi ṣọ́ọ̀bù tó wà ní àwọn ẹ̀gbẹ́ àtọ̀nà tó jìn ni wọ́n jóná rẹ́búrẹ́bú. Bákan náà ni pé nígbà tí iná bùyọ o, àwọn tí wọ́n ń ta ẹja, tí wọ́n ń dín ẹja lọ́wọ́ náà ló túbọ̀ ran gáàsì yìí lọ́wọ́, ló jẹ́ kó tó túbọ̀ gbaná lélẹ̀, tó jẹ́ pé kò dín ní 20 èèyàn tó jẹ́ pé wọ́n ṣe léṣe, wọ́n fi ara pa yánnayànna. Wọ́n sì ní gbogbo wọn pátápátá ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Afẹ́fẹ́ gáàsì kò ṣe léṣe, ó ṣe léṣe tí ò sì dín ní 20 èèyàn tó ṣe léṣe. Bákan náà ni pé kò dín oríṣiríṣi ṣọ́ọ̀bù ló jóná ní ìlú Kánò. Arákùnrin kan rèé o tó jẹ́ pé ó gún ìyàwó rẹ̀ pa, ó yìnbọn para rẹ̀, ó sì tún pa ìyá ìyàwó rẹ̀. Ọmọ Nàìjíríà ni, àmọ́ fìlú òyìnbó ó fi ṣe ibùgbé. Orúkọ arákùnrin náà máa jẹ́ Obinna Igbokwe. Lọ́jọ́ Àlàmísì bákan náà tó lọ yìí lẹ́ni yìí máa para rẹ̀ nípa pé ó yìnbọn pàyàwó. Tangela ó ní orúkọ ìyàwó náà ń jẹ́, màmá ìyàwó rẹ̀, ó yìnbọn pa wọ́n. Eléyìí ṣẹlẹ̀ ní ìlú òyìnbó, ní ìlú Amẹ́ríkà, ní Texas, ibẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Wọ́n ní àwọn Nigeria Broadcasting Corporation, NBC, wọ́n náà sọ pé Igbokwe kúrò ní ilé, ó gbé ọmọ oṣù 3, ọmọ rẹ̀ oṣù 3, ó gbé sá lọ kúrò nílé nígbà tó yìnbọn pa ìyàwó rẹ̀ àti ìyá ìyàwó rẹ̀ ní ọjọ́ Ọjọ́rùú Tó lọ yìí, jọ Wednesday tó lọ yìí, wọ́n ní lóòótọ́ o, ìyàwó ò tí kú, ìyàwó wà ní bákúbáyè ní ilé ìwòsàn, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ níyà ìyàwó ti gbẹ́mìí mì, tárákùnrin yìí sì fi tójúbẹ̀ ìhòòrò tó sá lọ ráúráú pẹ̀lú ọmọ oṣù 3 lọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n o, nígbà tó rí i pé wọ́n ti ń wá òun, wọ́n ló gbé ọmọ oṣù 3 yìí, ó gbé sínú mọ́tò. Bákan náà ni pé ní òtẹ́ẹ̀lì kan ló gbé ọmọ náà sí nínú mọ́tò, ó páàkì mọ́tò yìí sí ibi òtẹ́ẹ̀lì kan, ó sì sá lọ. Ìgbà tó sì rí i pé ọ̀rọ̀ ti di tọlọ́pàá, ọlọ́pàá ti ń wọ̀ òun, lòun náà bá kúyà ayọ̀ mọ́, ló bá ṣe bí ọkùnrin páwù, ló yìnbọn para rẹ̀. Gbogbo ọpọlọ bá tú síta o. Ẹ gbọ́, Ọlọ́run ò ní já rírú ẹ̀ o. Òun náà ni ìròyìn yẹn ń sọ lójú ibi tí a ti kà á. Aré ìdárayá, Brentford àti Palace, wọ́n ní wọ́n mà ti parapọ̀ mú àwọn tí wọ́n ń lé Dennis tí wọ́n fẹ́ gbé ní ìkan nínú àwọn agbábọ́ọ̀lù ọ̀hún, Emmanuel Dennis. Wọ́n ní gbogbo ìgbà náà ni arákùnrin yìí ló mà ti wá sọ̀rọ̀ ẹ̀ di ẹni ìlú mọ̀ọ́ká, tó sì wẹ̀wù ẹ̀wọ̀n, tó jẹ́ pé ó ń gbogbo àwọn kílọ̀pù tí wọ́n wà nílùú òyìnbó báyìí tí wọ́n fẹ́ gbé Emmanuel Dennis o, pé kó jẹ́ agbábọ́ọ̀lù fún àwọn. Wọ́n ní Vicarage Road, àwọn tí wọ́n wà ńbẹ̀ ní agbábọ́ọ̀lù tó wà ńbẹ̀ ni wọ́n máa sọ pé dandan o, àfi kí Emmanuel Dennis kó jẹ́ lára àwọn agbábọ́ọ̀lù àwọn, pàápàá jùlọ Crystal Palace àti Brentford. Àwọn méjèèjì lọ́wọ́lọ́wọ́ yìí ni wọ́n tó jẹ́ni tó ready, tó ṣetán láti gbé owó lálẹ́ o, wípé sẹ́ẹ̀ dandan dandan Emmanuel Dennis ó gbọ́dọ̀ jẹ́ agbábọ́ọ̀lù fún wa. Ṣé àmọ́ ṣé a gbàgbé pé 2022/2023 season ti fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n ní lásìkò tó ti fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó di dandan o kí Emmanuel Dennis kó jẹ́ lára ọmọ ẹgbẹ́ àwọn tí ó máa gbá bọ́ọ̀lù fáwọn. Tó bọ́ọ̀lù ti wá di, ó ti di nǹkan tó jẹ́ pé kódà mi rò pé olóṣèlú gan lówó tí wọ́n gbá títí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ mọ́ báyìí. Eré ìdárayá ó ti wá di ohun owó ràbùràbù. So àmà ní jù báyìí lọ lónìí lórí ìròyìn wa ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV àti ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook àti ìkànnì gbàgede ìmọ̀_22 lórí Instagram. Èyíkéyìí tẹ́ ìbáṣà tí wò wá ń bẹ̀, ẹ̀ máa darapọ̀ mọ́ wa. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Olùdẹ́gún ọ̀sádẹ́gún o, ojoojúmọ́ báyìí ní ìròyìn tiwa náà máa kún dẹ̀gúndẹ̀gún. Ẹ̀yin ẹ sá darapọ̀ mọ́ wa, ẹ fọkànbalẹ̀, ẹ jókòó, ẹ máa wò wá ní gbogbo ìgbà. A máa mú ètò ọlọ́kùn òjọ̀kan tí ó máa dùn mọ́ yín nínú wa títí táàtò fi mẹ́tò míì wá láyọ̀.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.